Àgbékẹ́, padà wá sí bí báyìí. Àgbékẹ́, mo ní o padà sí sórí ẹ̀yìn ni. Mo ń bá ẹ sọ̀rọ̀, ó fi mí lẹ̀ sórí ìdúró bẹ́ẹ̀ yẹn.
Akọni, fi mí sílẹ̀, kí ni mo ṣe fún ẹ? Kí ló
Àgbékẹ́, èmi odidi baálé, èmi mo máa sanwó orí ẹ̀. Mo ń bá ẹ sọ̀rọ̀, ó fi mí lẹ̀ sórí ìdúró. Mo ní o fún mi lọ́mọkùnrin, ọmọkùnrin, fún mi lọ́mọkùnrin. Sóbìnrin ló fẹ́ jogún ilé yìí ni?
Obìnrin tó ń sọ ìṣe bóun náà lọ̀rẹ́ ẹ̀ bíjọ yìí.
Ẹ ìyẹn kọ̀ wọn o, ìyẹn kọ̀ rẹ́ mi. Èmi fẹ́ ọmọkùnrin, ọmọkùnrin.
Akọni, ṣàánú mi, kí ni mo fẹ́ ṣe sí báyìí? Akọni tó ṣàánú.
Fún mi lọ́mọkùnrin, Àgbékẹ́, kíní yóò lè fún mi lọ́mọkùnrin. Àgbékẹ́, fún mi lọ́mọkùnrin.
Ṣàánú mi, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, má pa mí.
Àgbékẹ́.
Akọni, fi mí sílẹ̀, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ó dáa, ilé làpò tí ń jókòó dé dì. Ee, báwo ni àjò?
Ah, Akànní, mú ma wá o. Báwo ni gbogbo nǹkan? Aya rẹ̀ ń kọ́?
Aya mi ó kúkú wà lé.
Ṣé kò yá sí wàhálà ṣá?
Kò sí wàhálà.
Ọmọ rẹ̀ ń kọ́?
Òun náà, àwọn náà ti jáde Kò sí wàhálà.
Ṣé kò sí wàhálà? Kò sí ìjà. Báwo wà ní gbogbo nǹkan?
Sórí gbogbo nǹkan tó tiẹ̀ wá ṣe mí báyìí sí, gbogbo ọ̀rọ̀ ìlú yóò tójú sú mi.
Ah! Ọ̀rẹ́ mi, wọ́n á pè yẹn ni. Wo, tó bá ó torí sí èmi gan.
Jọ ṣọ́ba la ní. Ṣọ́ba rí àbọ̀bà.
Ọba gidi. Ẹyẹ ké bí ẹyẹ. Eku ké bí eku, ọmọ ènìyàn kò fọ́n bí ọmọ ènìyàn. Kí ló dé?
Kò yé mi o. Bẹ́ẹ̀ náà ni àwọn ajagun náà, wọ́n tún wá sínú ìlú wa, wọ́n tún kó wa lẹ́rú.
Àti ní òru àná, mo ń gbọ́ kàtìkàtà kìtìkìtì kàtàkàtà. Kí ló ń ṣe àwọn ajáde adé ọ̀hún? Ó ti sú èmi gan. Wo, nítorí sú mi.
Ṣé gbogbo Kọ́lọ́run ṣàánú wa ní jàre. Kọ́lọ́run ṣàánú wa.
Ah, bí ogun, bí ogun, bí ogun, bí ogun kòkó lọ́wọ́ wọn.
Orí tẹ̀ fi gbogbo ọ̀rọ̀ ìlú yẹn lẹ́jọ́. Ṣé wọn ò mẹ́mu ni ká lọ sí?
Ọ̀tọ́ máa ká lọ mẹ́mu. Ibùkẹ́lẹ́ wọn gbẹ̀yàn gan.
A jẹ́ ìrànpẹ́ ká mẹ́mu sá. Ká mẹ́mu sá.
A lè para wa.
Adíòdì o.
Àtẹ̀wọ̀n tó sóko láti àárọ̀. Ó ti rẹ̀ mí, ó yẹ kí n mẹ́mu.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀.
Wo.
Baálé mi.
Aya mi.
Kí lẹ ó jẹ lọ́sàn-án mi?
Ṣùgbọ́n àwọn ẹ̀fọ́ ẹlẹ́mìí méje tó máa ń sè yẹn. Àwọn ẹ̀fọ́ burúkú.
Ẹ kú jókòó, bá mi o.
Àbáwo ni?
Ìyá mi.
Àṣàbí ọkọ mi.
Bá mi, ṣé dá dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi? Lókè lọ́hùn.
Ọ̀dọ̀ àwọn Àdìó.
Bẹ́ẹ̀ ni.
Báńkọ́ rẹ̀ mi o. Ní mo kí o.
Tó bá dọ̀hún, bá máa kí àwọn ọ̀rẹ́ rẹ̀.
Wọ́n á gbọ́ o.
Ọmọ ọlá.
O. O.
Sọ lọ jàre.
O.
Àwọn ẹ̀fọ́ yẹn, ó wàá roka.
Ọkọ mi sì fọ̀rọ̀ oúnjẹ lẹ̀. Ayé mo fẹ́ ṣe irun mi. Irun mi ti tí.
Ẹ lọ ṣe.
Lọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ lọ ṣe.
Baálé mi, ó yẹ kó yé yín.
Kí ni owó yìí náà ni? Owó yìí, owó yìí ni sórí tó o mọ̀ kọ́. Ó yá, wá lọ gbà nulẹ̀.
Baálé mi.
A wá gbowó nulẹ̀. Wá gbowó nulẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ ń kọ́?
Tá a bá pàdé lábẹ́ igi ọ̀gẹ̀dẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ ń kọ́?
Kí ló dé ó ṣe òun?
Ẹ̀lẹ́.
Ó ní kóun fẹ́ fẹ́ mi fẹ́ fi.
Ọ̀rẹ́ mi.
Ó ọ̀rẹ́ mi àgbẹ̀.
Ẹlẹ́ o bá mi.
Báwo ni?
Ẹlẹ́ o. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Ó.
Báwo ni?
Adúpẹ́ o.
Ṣé ò rẹra?
Ah, dáadáa ni ọ̀rẹ́ mi à.
Báwo ni gbogbo ẹ? Wọ́n lọ. Ah, ṣé ò ń dán sí ni ọ̀rẹ́ mi?
Wọ́n àgà mi. Wọ́n Wọ́n ọ̀gá mi.
Bàbá Àgbékẹ́ ń tọ́jú rẹ̀ Ló wú pọ̀pọ̀pọ̀ yìí.
Wọ́n ọ̀gá mi.
Ah, kí ló bá mú bọ̀?
Àlàáfíà ni ọ̀rẹ́ mi.
Kò wá bá yín kankan mú bọ̀ látòkò.
Ṣé o lọ bí àjọyọ̀ tí mo sọ? Títa Jọkẹ́ ni.
Ó ó ó Àjọkẹ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi rò bí ànáwó rẹ̀ sì di bí òṣùpá 6 sí òní.
Rárá o, ọ̀la ni.
Ọ̀la ẹ̀wẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, èmi ò lásọ tèmi ó wọ̀ lọ.
Ìdí tí mo fi wá gan ni kó bá ń sọ fún bàá mi rẹ kájọ lọ.
A máa loko lọ́la, bá mi ò sì gbúdọ̀ gbọ́. Orí bọ́n ṣe rẹkẹ Orí bọ́n ṣe rẹkẹ síbẹ̀ bí báyìí lè sọ fún ọ pé mò ń lọ gbé.
fún bàá mi rẹ. Ilé dá lọ.
Tí bá fi lè mú yín tẹ̀ ẹ̀ làwa náà ń lọ.
Tó gbọ́n sí báyìí wọ́ lọ. Báwo máa ṣe sọ fún bá mi?
Sọ fún bàá mi rẹ àjọ lọ ni. Ilé dá lọ.
Ó la kúnkún mọ́ lórí máa délé rẹ̀ wò máa là mọ́ Àjọ lọ ni.
Àjọ lọ ni. Bẹ́ẹ̀ ni.
Èsì wàhálà.
Fún bàá mi sọ fún wọn.
Kí n sọ fún wọn.
Ẹ tiẹ̀ sọ fún wọn ná.
Kí mo ti gbọ́. Já máa wò ná, já máa wò.
Sọ fún bàá mi rẹ. Fún bàá mi rẹ.
Já máa wò
Kí ló ṣe tẹ̀ ń pariwo sí mi létí?
Ó bá mi.
Ẹ ní ìró ohun sùn látàrú láti òwúrọ̀. Ẹ ọmọ yìí, mo ń gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀ láyà ara yín tẹ̀ ń lọ ìjà.
Ẹ bá mi.
Níbo lẹ̀ ń lọ?
Ẹ bá mi.
Àwọn ẹ̀gbọ́n mi ló fẹ́ jáde ní o.
Ẹ̀gbọ́n- No, níbo lẹ̀ ń lọ?
Ọjọ́ fà wálẹ̀.
Báwo mi mọ̀ ṣàlàyé fún yín bó bá ṣe jẹ́ ọ̀rẹ́ mi wá máa lọlé.
Ó dà ó bá mi. Mi ò fi yín lẹ̀ o.
Ẹ rọra tilẹ̀kùn.
Wọ́n máa lọ, á máa ríra létà.
Ẹ rọra tilẹ̀kùn.
Báwo mi?
Mo gbọ́.
Èyí sì jó èsì gbà wá láàyè nípa ìnáwó tí Àṣàbí ọ̀rẹ́ mi pè mí sí pàtàjọkẹ́.
Ẹ lọ́bì kankan. Ẹ lọ́bì kankan pàápàá. Kí ni?
Èmi tiẹ̀ sì rò pé tí ẹ̀gbọ́n mi bá máa lọ kí gbogbo àárọ̀ kulẹ̀ lọ.
Pé kí ni? Lọ síbo? Mo lè lọ́bì ẹni, mo lè lọ́bì kankan. Kí ló ń ṣe yín náà? Ṣé máa kọ sí mi lẹ́nu ni?
Báwo mi àfi ká máa lo.
Ẹ̀yin lẹ bí mi àbí mo bí yín?
Àwọn wọlé ṣebí torí ọ̀rẹ́ wọn tó wá níjó òní torí ẹ̀ lọ ṣe ń sọ pé àwọn fẹ́ lọ bẹ̀ wọ́n ẹ bá ń lọ.
Ó gbẹ́nu sọ̀rọ̀ ta ló
Ẹ sílé mi
Ẹgbẹ́ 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 ló ṣì lọ́jọ́. Ẹgbẹ́ ló ṣì lọ.
Mo ti máa ń sọ báyìí, mo ti máa ń sọ tí máa sọ̀rọ̀ pé máa fẹnu sọ̀rọ̀ mi, pé máa fẹnu sọ̀rọ̀ mi.
Nà sílẹ̀ ó tó wọn náà.
Bàbá bá ní gbájú ló ń sin o.
Ọ̀fọ̀ ọkọ̀ kí máa wẹ̀ ẹ̀ràn.
Ṣèbí
Máa kí wọn lẹ́nu gbẹ́nu gbẹ́nu ṣì lọ́jọ́. Mo lè ẹ lọ́bì kankan. Ṣé ẹnìkan lọ lọ́wọ́ mi láti kékeré mo tẹ́ dàgbà ẹ̀mí ẹ̀dá ẹ̀dá kan náà ẹ lọ́bì kankan á pàápàá.
Bá mi sì jọ ó yẹ jọ.
Wọn ò jọ kankan.
Bá mi.
Ẹyẹ gbẹ̀mí wọn gbóná ẹ torí ọ̀rẹ́ ẹ máa sọ pé ẹ lọ ẹ lọ.
Bá mi ẹ̀ sì jọ.
Ẹ má dà wọn lóhùn.
Ẹ lọ́bì kankan.
Ṣọ́ra rẹ̀.
Ẹ filẹ̀.
Kò sí kankan tẹ̀lé fún ìṣe.
Ok. Ṣèbí bá mi ó jáde. Á kú àwa àtiwọlé.
Ṣé ó wà nù àbí? Ṣé ó wà nù? Ó wà nù àbí? Àbúrò yín kọ́ ni? Kí ni?
Mọ́mí ẹja kúnlẹ̀ bàjẹ́. Ó yẹ.
Ìyá bá mi ẹ̀ jọ.
Hey, abẹ́wà gbà mí. Wọ́n máa dáràn o.
Bá mi ẹ̀ jọ. Ṣé mo pé
Táwọn ẹ̀gbọ́n bá ń ṣe ìnáwó, ṣé káwọn náà máa bá wọn lọ ṣàjọyọ̀? Táwọn náà bá aṣọ àjọyọ̀ lọ́jọ́ títí wa náà.
Èèyàn wà ọ̀pọ̀ èèyàn wà tó bá ṣe àjọ ayọ̀.
Ó yẹ jọ. Bá mi. Bá mi ẹ̀
Ọjọ́ kan péré ni.
Ó yẹ jọ.
Tó bá ṣe mi pọ́lá pé mo fẹ́ràn yín. Mo fẹ́ràn yín.
Bá mi. Àmúnú yín
Bí wọ́n fẹ́ pátá mo máa ń ṣe fún yín, mo nífẹ̀ẹ́ yín.
Á tètè kí lè sì dá.
Mi ẹ̀ sì dákun.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ.
Ó dà mo gbọ́ yín o. Torí ìfẹ́ tí mo ní sí yín, ìfẹ́ àti kékeré èmi nìkan, ẹ̀mẹ́ta nìkan lẹ́ lọ.
Ẹ ṣeun bá mi.
Ẹ jẹ́ mi náà tẹ̀lé.
Ọ ò lọ.
Ẹ jẹ́ ìtẹ̀lé wọn.
Ah, má tẹ̀lé wọn. Má tẹ̀lé wọn. Ah.
Má dá dúró sí.
Fún àwọn ọmọdé ń bẹ.
Ókè ìgbà tó ti fún yín.
Ó tó tó tó, ẹ má sọ díjà. Má sọ díjà. Mo dá àwọn èèyàn dá yín. Tẹ bá débẹ̀, ẹ mọ̀ kan tẹ́ ń ṣe o.
Ó bá mi.
Ẹ wọ́n. Ó dáa, kò sí wàhálà.
Ẹ ṣeun bá mi. Ẹ ṣeun bá mi.
Àbíkọ́ ló ṣàṣàánú wa. Ẹ́ Ah, Ọlọ́run gbà mí lọ́wọ́ ọmọ yìí.
Mo jẹ́ ká lọ.
Ẹ bá ń bomi o. Ẹ bá ń bomi o.
Oníbúọrẹ jáyọ̀